إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين وهدوا إلى الطيب من القول وهدوا إلى صراط الحميد. صدق الله العظيم.
الحمد لله رب العالمين، الحمد لله ما طلع صبح وأصفر، والحمد لله ما اجتمعنا فاهتدى قلب من شرح، والحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، ويسر للسالكين من طاعته الأسباب، ووعد للعاملين بالجزاء الأوفى وحسن الثواب، وعلى الرحمة المهداة والنعمة المسداة والسراج المنير أزكى الصلاة وأصفى السلام، النبي الكامل والسراج الشامل صاحب الحوض المورود واللواء المعقود والموقف المشهود والمقام المحمود ذي الكرم والجود محمد محمود أعظم مولود وخير موجود في الوجود، فصلوات ربي وسلامه عليك يا سيدي يا رسول الله
صلى الله عليه وسلم،
وعلى آله أولي النهى وأصحابه البررة ومن سار على نهجه واتبع سنته إلى يوم المحشر. أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, abàbàrọ̀ Ọlọ́run, apòkìkí Ọlọ́run, ọba tá máa fọpẹ́ fún, ọba tá máa fẹ̀yìn fún, ọba tá máa gbé títóbi fún, ọba tá máa bàbàrẹ̀, ọba tá máa pòkìkí ẹ̀. Ọba yìí náà ni ó tún kọ ìpàdé wa lénìí. Adúpẹ́ fún Ọlọ́run lórí oore tó ti ṣe fún wa, adúpẹ́ fún Ọlọ́run lórí oore tí ń ṣe fún wa, a sì dúpẹ́ fún Ọlọ́run lórí oore tó padà máa ṣe fún wa.
Lakal hamdu qawlan, lakal hamdu fi'lan, lakal hamdu qawlan, lakal hamdu fi'lan, lakal hamdu shukran, lakal hamdu zikran.
Àfọpẹ́ àti ẹ̀yìn fún Ọlọ́run lórí ọ̀pọ̀lọpọ̀ oore tó ṣe fún wa, léyìí tá mà àtèyí tá mà àtèyí tá fọ́núfọ́ra nípa àtèyí tá fọ́núfọ́ra nípa ẹ̀, léyìí tá rántí dúpẹ́ lórí ẹ̀ àtèyí tá rántí dúpẹ́ lórí ẹ̀. Adúpẹ́ fún Ọlọ́run, alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó gbọpẹ́ wá sí àyè ọpẹ́.
Àmín.
Ọlọ́run kó wá wọlá ọpẹ́ tá a dún kó ṣàlékún ọ̀nà mọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Bàbá wa ìmáàmù àgbà Samahatu Sheikh Huzaifa Alhaji Hamza, Ọlọ́run má sábà foríjì wọn.
Àmín.
Ọlọ́run kó bá kẹ́ wọn, Ọlọ́run kó bá gẹ̀ wọ́n, Ọlọ́run kó bá yọ́nú sí àbọ̀ wọn.
Alayka ya Huzaifata kulla hini رضا الرحمن مثل الهاتلات،
رضا الرحمن مثل الهاتلات.
Ọlọ́run tó ní kẹ́ lọ́dọ̀ bá wa kẹ́ bàbá wa.
Ọlọ́run tó ní kẹ́ lọ́dọ̀ bá wa kẹ́ bàbá wa. Ìmáàmù Huzaifa kọ́mọ́nìkẹ́ àfáwà. Ìmáàmù Huzaifa kọ́mọ́nìkẹ́ àfáwà.
Àlékún ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run mọ́sàwá ṣe fún bàbá.
Àmín.
Àtàwọn bàbá tó bí wọn, àtàwọn àfá wọn tí wọ́n ti lọ, fi wá kárí gbogbo àwọn àfá wa tí wọ́n kọ́ wa bẹ́ẹ̀ tí wọ́n sí mọ́, Ọlọ́run mọ́sàwá kẹ́ wọn.
Àmín.
Àwọn ta katira nípa wọn, Ọlọ́run mọ́sàwá kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn ta gbọ́tàn nípa wọn, Ọlọ́run mọ́sàwá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó ṣokùnfà Sunna TV tá wà yìí náà tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sàwá kẹ́ wọn.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Lára kíkí, lára títọrọ fún wọn, atọrọ fún gbogbo àwọn àfá wa bẹ́ẹ̀ yányán láì dẹ́nìkan wọn sí níbí lẹ́yìn odi. Ọlọ́run mọ́sàbà kẹ́ wọn, kó bá gẹ̀ wọ́n, kó bá yọ́nú sí àbọ̀ wọn. Ńgbà tí àwọn lọ, àwọn kan ní Ọlọ́run ṣẹ́kù náwọn àfá. Ọlọ́run, gbogbo àyè yòówù ẹnìkọ̀ọ̀kan wọn náà lè máa bẹ ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́sàbà mú bá wọn.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run ọba náà. Gbogbo iṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n gbé lọ́wọ́ má jẹ́ ó di ìbàjẹ́ rárá àti rárá. Ìwọ ló bá tó kún àwọn ànábì wọ Ọlọ́run àtàwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n fi yọrí iṣẹ́ ní dáadáa, Ọlọ́run jẹ́ káwọn náà yọrí iṣẹ́ láyọ̀.
Àmín.
Ọlá ìtóbi Ọlọ́run. Lára bẹ́ẹ̀, a tọrọ fún àwọn àfáà wa tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, tí wọ́n jẹ́ olóòtú ètò lórí iléeṣẹ́ Sunna TV. Àwọn àfáà wa tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Dr. Abdulrahim Shitu Sani.
Hafizahullahu wa ra'ahu.
Ọlọ́run bá lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Ọlọ́run bá lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Bá lọ́rẹ̀ ẹ̀mí wọn. Li khidmatil Islam wal muslimin.
Àmín.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ní fún àti fún ẹ̀sìn àti mùsùlùmí. Ọlọ́run bá lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Lórí gbogbo iṣẹ́ Ọlọ́run ọba tán gbé lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ó di ìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Èyí tí wọ́n Ọlọ́run ti parí nínú iṣẹ́ ni kó máa gbé lọ́dọ̀ wọn.
Àmín.
Èyí tó lọ́wọ́ sí, Ọlọ́run má jẹ́ wọ́n rò ó rò wọ́n débi kan gbé wá bá wọn.
Àmín.
Má sì jẹ́ káwọn náà fúnra wọn ó rò débi kan dáwọ́ lé.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Àwọn tó wá gbélé iṣẹ́ Sunna TV kalẹ̀ bẹ̀rẹ̀ lórí Alhaji wa tá a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Alhaji Abdulrazak, fi wá kárí gbogbo wọn àbúrò lẹ́yìn wọn láì dẹ́nìkan wọn sí, ewé gbògàgbògà wọn, Ọlọ́run má jẹ́ ó rú wẹ́wẹ́.
Àmín.
Gbígbàdúrà Ọlọ́run jọ̀ọ́ bá wọn kalẹ̀.
Àmín.
Àlọ́ wọn da, àbọ̀ wọn dùn, Ọlọ́run jọ̀ọ́ máa da bẹ́ẹ̀ kalẹ̀, yóò sì máa dùn bẹ́ẹ̀ kalẹ̀. Gbogbo ààyè ibi iṣẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Gbogbo èyí tí wọ́n ń bẹnú èrò ní dáadáa lọ́dọ̀ wọn tí wọ́n ń fẹ́ láti ṣe tó yẹ pé ìwọ Ọlọ́run ò tí ì ṣe, Ọlọ́run má sábà wọn lọ́wọ́ sí.
Àmín.
Ọlọ́run bá wọn lọ́wọ́ sí.
Àmín.
Látẹ̀yìn wá fi dè ní wọn mẹ́tì, Ọlọ́run má jẹ́ mẹ́tì láéláé.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run ọba náà. Lára bẹ́ẹ̀, àwọn tẹkinísíyàn wa, àtọrọ fún wọn. Ọlọ́run jẹ́lé wọn tí wọn náà mọ rójú.
Àmín.
Kọ́nà wọn ó sì máa gbayè.
Àmín.
Gbígbàdúrà Ọlọ́run má sábà fi dá wọn lọ́lá.
Àmín.
Ọtí wọn náà ti wá ṣòwò ọmọ, àwọn ọmọ tí wọn náà, Ọlọ́run kó yè wọn, kó fún wọn ní àlùbáríkà. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Gbogbo olólùfẹ́ wa ní Sunna TV, akífọlọ́kọ Ọlọ́run ọba àfikíyín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run, èyí tí a fẹ́ sọ lénìí, Ọlọ́run má jẹ́ á ṣì sọ, sì má jẹ́ ṣì wá gbọ́.
Àmín. Àmín.
Ọba tí má gbẹnu èèyàn sọ̀rọ̀, kó gbẹnu wá sọ̀rọ̀, kó sì bá gbé títí náà, kó bá gbé tí yín gbọ́. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Nínú tí yóò máa jẹ́ àfọ̀mọ́ fún ẹ̀mí wa, tí ó sì máa jẹ́ ìrántí fáwa tí a ti mọ̀ àtàwa tó yẹ pé a mọ̀, àmọ́ bá ti ṣe, Ọlọ́run yóò ṣamọ̀nà ẹnu kọ̀ọ̀kan wa. Àti wípé ẹni títí ń ṣe ohun tá a fẹ́ sọ yìí, kó múra láti máa ṣe. Ẹni tí ò bá sì mọ̀ lọ́rùn, kó gbìyànjú kó mọ̀ lọ́rùn, nítorí pé nínú tíyàn ó fi lo àlùyọ nínú ayé, ó jẹ́ ọ̀kan. Ọlọ́run kó jẹ́ àlùyọ rẹ̀. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Òun náà ni el-istighfar, fadluhu wa siyaguhu wa anwa'uhu. Òun náà ni pé el-istighfar, ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí tàbí ṣùgbọ́n, lópin ìgbà tí a ti jẹ́ abara èèyàn, tá ti wà láyé, a máa ṣe Ọlọ́run. Ọ̀ranyàn ni ẹ̀dá ó ṣe Ọlọ́run, àbí àdámọ́ ni ẹ̀dá ó ṣe Ọlọ́run.
Allah.
Kò sí bẹ́ẹ̀dá ti lè ṣe, yóò ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀dá ò bá ṣe Ọlọ́run tààrà báyìí, yóò gbára ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ ṣe Ọlọ́run.
Allah.
Bí ó sì gbára ẹ̀dá ṣe Ọlọ́run, yóò gbára nǹkan míì nínú àwọn ohun tí ó so papọ̀ mọ́ wa nínú ayé, yóò gbára ẹ̀ ṣe Ọlọ́run. Kò wá sí ọ̀nà tẹ́dá ò lè gbà ṣe Ọlọ́run nínú ayé. Níbi iṣẹ́ ọwọ́ wa, a máa ṣe Ọlọ́run. Irú bẹ́mi ti jẹ́ àfáà yìí, iṣẹ́ ọwọ́ wa, iṣẹ́ ọwọ́ tẹwa, iṣẹ́ ọwọ́ tèmi nísìn, òun ni ká máa sọ̀rọ̀ Ọlọ́run. Yín mọ̀ ti bẹ́ ṣe Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ pé kò sí ọ̀nà tí ẹ̀dá ò lè gbà fi ṣe Ọlọ́run.
Allah.
Gbogbo oníṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan ó ní ọ̀nà tí wọ́n ń gbà lẹ́nu iṣẹ́ wọn fi ṣe Ọlọ́run. Àbẹ́ẹ̀rí ká tó tó wá sọ yí pé ihun tí ò kànyàn lápá, tí ò kànyàn lẹ́sẹ̀, èèyàn ń ti bẹ́ẹ̀ ṣe Ọlọ́run. Ó dà, Ọlọ́run dá wa sílé ayé láti lè máa jọ́sìn fún Ọlọ́run. Àbẹ́ẹ̀rí níbi ìjọsìn yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ní ń tọwọ́ wá wáyé láàrin ẹ̀dá sí Ọlọ́run. Kò sí bẹ́ẹ̀dá ti lè fẹ́ rìn, kò sí bẹ́ẹ̀dá ti lè fẹ́ ṣe, yóò ṣe Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ wa pín sí méjì, ẹ̀ṣẹ̀ ńlá ń bẹ, ẹ̀ṣẹ̀ kékeré ń bẹ. Àwọn àfáà máa ṣàlàyé èyí nì fún wa. Àmọ́ èyí táwa fẹ́ yán lénìí, òun ni kí ni?
Al-istighfaru fadluhu wa siyaguhu wa anwa'uhu.
Òun ni báwo lẹ̀dá ó ti tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá rí ìtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run yìí, ọ̀ràn èèyàn ní kẹ́dà mà lọ́ràn.
Allah.
Mo fi sọ tẹ́lẹ̀ pé ẹni títí ń ṣe kó gbìyànjú kó máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ó bá ti débi tó ń lọ, ó padà débẹ̀. Nítorí pé istigfar bí yàn bá ń ṣe yóò padà máa jáde nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Bí yàn bá ń ṣe, a máa gbé ni kó ní ipò kékeré lọ ipò tó ga, lọ ipò ńlá. A sì máa sọ èèyàn díẹ̀ ní bàbàrà níwájú gbogbo èèyàn. Bọ́lọ́run ò bá bàràbàrà èèyàn, ẹ̀dá ò lè bàbàrà ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo bọ́n ti ń bàbàrà èèyàn nú ayé, bẹ́ẹ̀ kọ́ ni bàbàrà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìtànjẹ pọ̀ láyé tá a wà lénìí, Ọlọ́run yóò ṣe àmọ̀nà wa.
Àmín.
Ẹ wá rí ká tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó jẹ́ nǹkan tí Ọlọ́run ọba gan-an ó nífẹ̀ẹ́ sí lọ́dọ̀ àwa tá a jẹ́ rúsìn.
Allah.
Ẹ̀dá ò sì gbọ́dọ̀ ro rẹ̀ pin, bẹ́ẹ̀ lẹ̀dá ò sì gbọ́dọ̀ ro ẹ̀dá pin lórí bá a bá ti mọ̀ ọ́n sí àbí lórí bá a ti ń lérò pé bẹ́ẹ̀ lórí. Ó lè rí ẹ̀dá lè rí bákan lọ́dọ̀ tiwa kó má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn kọ́ ló ní ká fojú kéré ẹ̀, èèyàn kọ́ ló sì ní ká máa fọwọ́ pa, èèyàn kọ́ ló ní ká máa fojú kéré ẹ̀ àbí ká máa yẹ̀yẹ́ ẹ̀, kálà ká ṣe ṣe báwọn. Ó ní ohun tí Ọlọ́run tijú ẹ̀ mọ́ ìkọ̀kan wa, ó ní ohun tí Ọlọ́run tijú ẹ̀ mọ́ ara, ó sì ní ohun tí ń ṣokùnfà gbígbàdúrà fún kó wá lọ́dọ̀ Ọlọ́run. A lè wá ní gbígbàdúrà jura wa lọ lọ́dọ̀ Ọlọ́run, a sì lè ní ipò jura wa lọ lọ́dọ̀ Ọlọ́run. Eléyàn kò bá láì fi. Ṣùgbọ́n nínú ohun tí yóò ṣamọ̀nà wa, tí kó wá náà ó sì fi mọ̀ wọn ara ẹ̀, tí ó fi mọ̀ po ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, istigfaru jẹ́ kan. Istigfaru tí ń kó ipa tó kónú gbèsè ayé ọmọ èèyàn ó pọ̀ púpọ̀. A lè ṣàlàyé díẹ̀ fúnra wa lénìí. Ṣùgbọ́n bọ́lọ́run ti dá wa, kò sí ọ̀nà mọ́ wa pé ọ̀nà tẹ́ fi rí ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba dé, Ọlọ́run ò sí ọ̀nà náà mọ́ wa. Ọlọ́run tún ṣí kalẹ̀ yìí pé bẹ́ẹ̀ bá lọ lọ títí, èmi Ọlọ́run mú dúró dè yín. Bọ́lọ́run sì tún dúró dè wá náà, ọ̀nà tá a tún gbà dọ́dọ̀ rẹ̀ lẹ́ni tó mọ̀ pé òun ń ṣe Ọlọ́run, àtẹni tí ń rí rẹ̀ pé èmi kú bọ́pá bọ́sẹ̀ nú ẹ̀ṣẹ̀, ẹlòmíì ò ríran rí, kò ríran rí rẹ̀ pé òun ń ṣe Ọlọ́run. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀.
Àmín.
Ẹni tó yẹ pé ìgbéraga ó ti sun dé ibì kan nínú ayé, irúfẹ́ wọn ní ó máa dáṣà pé òun ò kú máa ṣe Ọlọ́run. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá kíyèsí rẹ̀, yóò mọ̀ mọ̀ yí pé àwọn ọ̀nà kan dí fóun. Kí ní ìṣokùnfà ìdínà yìí? Tó bá tún bi rẹ̀ léèrè àbí tó súnmọ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́, wọ́n lè gbé òdodo eré ara ẹ̀, wọ́n lè gbé jáde fún un. Ṣùgbọ́n kò sẹ́ni tí Ọlọ́run ò là àbí kò sẹ́ni tọ́lọ́run ò tàn mọ́lẹ̀ sínú ẹ̀mí ẹ̀ láti lè ríran rí ibi tó kù sí nínú ìṣẹ̀mí ayé ẹ̀. Ọlọ́run yóò ṣe àmọ̀nà wa. Àkọ́kọ́ ohun tó sì fẹ́ jẹ́ bíi tọ́ọ̀ṣì tí ó fi ní mọ̀nà àbí tí ó tàn mọ́lẹ̀ sínú nǹkan fẹ́yàn yìí pé ibi báyìí ló kù sí, ọmọ ìyá mi, nínú kíní istigfaru yìí tá a fẹ́ sọ yìí, ó jẹ́ kan. Ó ní fatahallahu baba tawba li'ibadihi. Ọlọ́run ti ṣílẹ̀kùn ká tọrọ àforíjì, ó ṣílẹ̀kùn ẹlẹ̀ fún wa.
Wa hathahum ala adabil qunuti.
Wàhásàhùnmá ala adamil kọnúùtì. Ọlọ́run sì wá ṣe wá lákìtìyàn, ń fẹ́ á mọ ṣojú kòkòrò ìmọ̀jákàn níbi ìkẹ́ òun Ọlọ́run, ń fẹ́ aṣojú kòkòrò ìmọ̀kó ìrẹ̀wẹ̀sì níbi ìtẹ́wọ́ síwájú òun Ọlọ́run àbí níbi ìrawọ́ ẹ̀bẹ̀ síwájú òun Ọlọ́run.
Wa annahum mata ma tabu wa nadamu taba Allahu alayhim.
Ó ní kó wá rí ní pọ̀lọpọ̀lọpọ̀ ọgbà tó ṣe pé má tàtàbù, lópin ìgbà tó ọmọ èèyàn bá ti ń túbá, tí ń wá àforíjì àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run.
Wa nadamu.
Wànádìmù, tí wọ́n sì ń ṣàbámọ̀ lórí àwọn ìwà ẹ̀ṣẹ̀ tí ń tọwọ́ wọn wá kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan, mímọ̀ tí mo fi ṣe, tí yẹn ń ṣàbámọ̀ bẹ́ẹ̀ nínú ẹ̀mí ẹ̀,
Taballahu alayhim.
Taballahu alayhim, ó ní fúnra ọ̀rọ̀ Ọlọ́run ni ó máa ṣàforíjì fún wọn.
Wa ghafara lahum.
Ọlọ́run ó sì máa pa ẹ̀ṣẹ̀ wọn, yóò máa parẹ́.
Faqala Allahu ta'ala.
Ló mú Ọlọ́run ọba àlékè ọlá ní sọ báyìí fún wa nínú ìwé òfin wa tí ń jẹ́ ìwé àṣẹ lé wa lórí. Ọlọ́run sọ báyìí, a'udhu billahi minash shaitanir rajim.
A'udhu billahi minash shaitanir rajim. Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillahi inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim.
Ọlọ́run ní qul ya ibadiya allazina asrafu ala anfusihim la taqnatu min rahmatillahi inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur Ọlọ́run ní kí ànábì ó máa sọ fún wa gbogbo àwa.
rahim. Ya ibadiya alladhina asrafu ala anfusihim.
Ọlọ́run ní kí ànábì ó máa sọ fún wa ká má ṣe wọn ká má ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ká sì má kó súsú láwa tá a máa mọ̀ dájú pé à ń ṣe Ọlọ́run, àtẹni tí ó máa mọ̀ dájú pé òun ń ṣe Ọlọ́run, abẹ́ni tó hùwà ẹ̀ṣẹ̀ tí ó mọ̀ pé ìwà ẹ̀ṣẹ̀ lòun hù, àtẹni tó wá hùwà ẹ̀ṣẹ̀ tí ó mọ̀ pé tí ó máa bá òun ni ó ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim.
Gbogbo ẹni tó ṣe gá ní pé ìwà ẹ̀ṣẹ̀ ti pọ̀jù lọ́rùn wọn, àbẹ́lòmíì náà ti ń gbégbèsè àti hùwà ẹ̀ṣẹ̀ tí ó mọ̀ pé n tóun fẹ́ dáwọ́lé yóò padà máa já sí ẹ̀ṣẹ̀ ní ọ̀rùn àwọn. Ọlọ́run wá ní la taqnatu
min rahmatillah.
Ká má ṣe jákàn nínú ìkẹ́ òun Ọlọ́run. Ihun tí ò ní mú wa jákàn níbi ìkẹ́ Ọlọ́run ni pé ká tọrọ dáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ ní ọrùn wa, ká ba lè rí ìkẹ́ tí ń bẹ lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run ò kọ̀ pé òun ò dáríjì wa. Ahùwà ẹ̀ṣẹ̀ ńlá ni. Nínú ẹ̀ṣẹ̀ ńlá ni ká ṣépè, ká ṣépè léèyàn. Èpè yẹn ń máa lọ lórí àbòsí, èpè sì máa ń lọ lórí òótọ́. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà èpè eré àbòsí ni ti máa ń wáyé lọ́dọ̀ àwọn èèyàn. Kò wá sí bá ti lè ṣépè lérí àbòsí. Ànábì ti jẹ́ oyé wa pé bá bá lọ ṣépè lérí àbòsí, èpè yẹn ó lọ títí yóò padà ṣẹ lérí ẹni tọ̀hún. Èpè bá wá ń ṣẹ lórí ẹ̀, ọwọ́ rẹ̀ ni sọ fún ọ pé èpè tó ṣẹ́jọ́ kìíní àná òun níjàlé ẹ lérí, o sì rẹ́ni sọ fún ẹ, ìwọ náà wá ronú ló padà rí pé mo sì ṣépè fọmọ lọ́mọ, kò sí ohun tó burú ń bẹ̀. Lópin ìgbà tó túkù lábẹ̀ mi, Ọlọ́run ti ṣílẹ̀kùn àti wá ìdáríjì ẹ̀ṣẹ̀ èpè yẹn, ó ti ṣílẹ̀kùn ẹ̀ kalẹ̀.
La taqnatu rahmatillah.
Àfáà yìí, Ó ní nínú àwọn ẹ̀ṣẹ̀, èpè jẹ́ kan, ẹ̀ṣẹ̀ ńláńlá nù ni. Nínú ẹ̀ṣẹ̀ ńláńlá, ká mutí, ká hùwà jàmbá, ká ṣe jìbìtì, ká ṣe ṣìnà, ó wá pọ̀ lọ bẹ́ẹ̀, ká jalè, àwọn nǹkan bẹ́ẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ ńláńlá, ká máa mọ̀, ká máa fi ẹ̀tọ́ Ọlọ́run ráre níbi irun, níbi ààwẹ̀ gbígbà, àbí kẹlòmíì ṣèlérí síwájú Ọlọ́run pé Ọlọ́run tó bá lè ṣe nǹkan báyìí tí mò ń fẹ́, ń fi báyìí fi dúpẹ́, mo lè rán yàn lọ Mọ́kà, ó sì lágbára bẹ́ẹ̀. Ntí ń fẹ́ràn Ọlọ́run wá ṣe láti wá rán yàn lọ Mọ́kà díṣẹ́ yìí. Tó o bá tí ì rán yàn náà lọ Mọ́kà náà, ó tí ì lè ráforí, torí kíní ẹ̀ ó ti di gbèsè lọ́rùn ẹ̀, ó dìgbà tó o bá ṣe, ó tún wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, torí kété tọ́lọ́run bá ti gbàdúrà èèyàn bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ ló fi mú ìlérí ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ó wá ń fi ẹ̀tọ́ Ọlọ́run ráre, ó wá pọ̀ lọ bẹ́ẹ̀, ó pọ̀ lọ bẹ́ẹ̀. Àbọ̀wọn ẹlòmíì tó ṣe ká ní pé bùkátà wọn ọ̀ràn èèyàn ní ká gbọ́, òun náà mọ̀ọ́mọ̀ yìí pé Ọlọ́run fèyí fi kọ́ sóhun lọ́rùn, bóun ò bá ṣe ẹ̀ṣẹ̀ ni ó máa já sí. Nínú ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀, ká tó tó wá sọ àwọn ẹ̀ṣẹ̀ wúwúwú, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Àbò mọ̀ọ́mọ̀ ó búyàn lérí àbòsí. Ìbúyàn tẹ́lẹ̀ rí ohun tí ò dáa ni, torí ó ní sibabul muslim fusu, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ìwọ pẹ̀lú ẹ lè kígbe léra yín lórí, àmọ́ bíi tèyí búkọ́ ń fún àtò bá ti ṣáájú bóńtọ̀hún fusuk, ó ti hùwà àbàjẹ́.
Qitaluhu kufrun.
Ń tó bá mú i tó wá sún ẹ débi pé ńgbà tó ti bu òun náà dẹ́ ìbú padà, ó wá jù kúkú fún àbó mú nǹkan ó ṣe fún lòun náà wá ṣe fún ọ náà, ẹ ti hùwà kèfèrí ẹ̀yin méjì. Ó nídìí kẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò wá sẹ́nà àti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kò sẹ́nà ẹ̀ mọ́ wa, ó ṣí i kalẹ̀ báyìí ni. Abẹ́rẹ́ ó ṣí i kalẹ̀ ìdí nínú ṣíṣí láfimọ̀ yìí pé kò sí àsìkò tá a tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣàforíjì fún wa. Kì í ṣe wípé àárọ̀ la lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, la lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́sàn, kálà, kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kò sásìkò náà tá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ò nóhun ò dáríjì ẹ̀ṣẹ̀ jì wá.
Inú àwọn ẹ̀gbàwọ́ ọ̀rọ̀, àwọn ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ míì tó wá jẹ́ ó yé wa wípé Ọlọ́run sọ wípé bàbá ṣe wọn Ọlọ́run láàárọ̀, kílẹ̀ tó ṣú la bá tọrọ àforíjì, òun ó ṣàforíjì fún wa. Àbí la bá ṣe Ọlọ́run láàárọ̀, la tọrọ dáríjì lọ́sàn, òun ó ṣàforíjì fún wa. La sì ṣe Ọlọ́run lọ́sàn ni, la tọrọ dáríjì nírọ̀lẹ́ àbálẹ́, òun ó ṣàforíjì fún wa. Bó sì jálẹ̀ náà la fi ṣe Ọlọ́run, kílẹ̀ tó mọ́ bàbá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run náà òun ó ṣàforíjì fún wa. Abẹ́rẹ́ Ọlọ́run wa ni la taqnatu min rahmatillah, ká má ṣe jákàn nínú kẹ́ òun Ọlọ́run, ìdí torí pé
Inna Allaha yaghfiru dhunuba jami'an.
Ọlọ́run a máa ṣàforíjì ẹ̀ṣẹ̀, a máa ṣàforíjì ẹ̀ṣẹ̀ fẹ́ dà débi pé kò ní sí ẹ̀ṣẹ̀ kankan ní ọrùn.
Allah.
Ó ní yakfiru zunuba jami'a, òun a máa ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ fún ẹ̀dá. Kíyàn fẹ́ lo 100 ọdún láyé, kó wá jẹ́ pé gbogbo 100 ọdún yẹn ló fi ṣe Ọlọ́run, ló sì wá tọrọ àforíjì níjọ́ kan oṣù lásán, kì í má mú wákàtí. Torí ti bá mú wákàtí, ó lè máa dẹ ẹlòmíì láàmúnú lákàyè yìí pé báwo nìyẹn lè fi wákàtí kan fi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tọ́lọ́run, ó sì forí ẹ̀ṣẹ̀ 200 ọdún tí ó forí ẹ̀ṣẹ̀. Ó rọrùn bẹ́ẹ̀ fọlọ́run? Ìwọ ló ń rora ẹ pin, Ọlọ́run ò síbẹ̀.
Allah.
Ìwọ ló ń rora rẹ pin, Ọlọ́run ò síbẹ̀. Ìyẹn lè ṣiṣẹ́ ládá, ìyẹn lè ṣe nǹkan kan tó yẹ ká ní pé yóò gògò níwájú Ọlọ́run láàrin wákàtí, láàrin ìṣẹ́jú, láàrin díjú ìṣẹ́jú, tọ́lọ́run ó sì ní káwọn màláíkà kí wọ́n pa gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ yányán kan parẹ́ lọ́rùn ẹ̀, tí ò ní sí nǹkan kan. Yóò kàn dé ọ̀dọ̀ Ọlọ́run ni yóò bá máa bá ìkẹ́ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run ni yóò bá kó láyé, inú ìkẹ́ Ọlọ́run ni yóò máa bẹ títí ọjọ́ gbéǹde ó fi tó.
Allah.
Ìkẹ́ Ọlọ́run pọ̀ bẹ́ẹ̀.
Yaghfiru dhunuba jami'an.
Bọ́lá ó ní inna Allaha yaghfiru zunuba jami'a. Ọba táwí, ọba kan ni tí máa ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo èèyàn. Máa ń dárí ẹ̀ṣẹ̀, gbogbo ohun tí bá ń jẹ́ ẹ̀ṣẹ̀ lọ́rùn èèyàn, Ọlọ́run yóò dárí ẹ̀ṣẹ̀ jì èèyàn.
Innahu huwal ghafurur rahim.
Ọlọ́run tó wá sọ láyè mí ipe nabbi ibadi anni anal ghafurur rahim. Ó ní tí wọn bá mọ̀, ìwọ ànábì jẹ́ kí wọ́n mọ̀. Báwa náà ò bá mọ̀, ẹjá mọ̀ látàsìkò yìí lọ. Kò sígbà tá a hùwà ẹ̀ṣẹ̀ tá a wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ yẹn lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣàforíjì fún wa.
Allah.
Ó ní nábì fún wọn lára, pàkíyèsí wọn, ẹni tó fọ́nú fọ́ra níbi ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, bí ò bá mọ̀ kó wọn lọ́mọ.
Nabbi
Ó ní nábì ìbàdí, fún wọn nírò, fún wọn lára, pàkíyèsí wọn.
Anni anal ghafurur rahim.
Ewé á ní òun Ọlọ́run, ọba tí ò sírú ẹ̀ látìgbà tí ayé ti ń jẹ́ ayé, ọba tí ò sì ní sírú ẹ̀ títí ayé ò fi máa jẹ́ ayé, ọba tí ò tún ní wá sírú ẹ̀ nígbà tí n ti ń jẹ́ ayé ò bá ní jẹ́ ayé mọ́.
Allah anni.
Ọlọ́run tá a wí, òun ló bá àwọn ìjẹta, òun ló bá àwọn tàná, òun ló bá àwa tèní, àwọn tí ń bọ̀ lọ́la, òun ló bá wọn. Ọba yìí kò rí kan kù. Ọba tí ń ṣìkẹ́ ẹranko tí ò dí tèèyàn lọ́wọ́, tí sì ń ṣìkẹ́ èèyàn tí ò dí ti irúgbìn lọ́wọ́, ọba tí ń ṣìkẹ́ gbogbo àgbáńlá ayé, tí ó pé ìkẹ́ tí ń ṣe fún gbogbo èèyàn, èyí tó fẹ́ ṣe fáwọn èèyàn kò dí tẹlòmíì lọ, ìkẹ́ tọ́lọ́run fẹ́ ṣe fẹ́mi kò dí tàfà yìí lọ, tàfà yìí náà ò sì dí tèmi náà lọ.
Allah.
Ọba tó yẹ pé ọ̀ràn lè pọ̀ níwájú ẹ̀, ọ̀kan ò ní dàrú. Wájú tèmi ní nǹkan ó ti máa dàrú, èmi ní máa ṣe nǹkan mú, èmi ní sì máa da nǹkan papọ̀ mọ́ra wọn. Kálá kà á ṣe ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run.
Nabbi ibadihi anni anal ghafurur rahim.
Bí gàrí bá dà papọ̀ mọ́ iyẹ̀pẹ̀, àbí iyẹ̀pẹ̀ òòrò papọ̀ mọ́ gàrí, fúnra ọ̀rọ̀ Ọlọ́run ni ó yanjú ẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Abẹ́rẹ́, ṣùgbọ́n ọmọ èèyàn kò lè dápá yanjú, kò lè dá yanjú. Ọlọ́run wá ní á ní òun Ọlọ́run.
Anni anal ghafurur rahim.
Anal ghafurur rahim. Ọlọ́run ní òun lọ́ba tó ṣe ká ní pé kí ẹ̀ṣẹ̀ ga, el-ghafur, kí ẹ̀ṣẹ̀ gbọ̀ngbọ̀n kó tóbi bí àpáta, ohun tí ó pa ẹ̀ṣẹ̀ náà rẹ̀, òun Ọlọ́run.
Allah.
Ọlọ́run ni ẹ̀ṣẹ̀ yẹn ó yọ yányán tí ò ní síbẹ̀, bí òrí ta gbé sínú oòrùn tó wá yọ pátápátá tó padà di epo, àbí bí iyọ̀ ká gbé sóòrùn kóhun wá ràn sórí ẹ̀ kó padà di omi, bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ ó yọ lọ́rùn ọmọ ànábì Adam.
Wa anna dhahabi huwa al-adhabul alim.
Ṣùgbọ́n bí wọn bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ó ní àná àzáàbì lọ́mọ àmọ̀dájú o, n tí ń dúró dè yín ó kọjá bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá wá ìyọ́nú wọn Ọlọ́run lérí gbogbo ẹ̀ṣẹ̀, tá a bá wá ìyọ́nú wọn Ọlọ́run lórí gbogbo ẹ̀ṣẹ̀ ká tó kó láyé, n tí ó padà kó wá Yóò jẹ́ nǹkan tí ẹ̀mí ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ò sì fẹ́ ká kó láyé ká padà wá jìyà. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ Ànábì ní ya ibadi, nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ tí ó wáyé láàrin Ànábì sí Ọlọ́run, tó yẹ pé fúnra ọ̀rọ̀ Ọlọ́run ló sọ fún Ànábì, hadisul kudusi, tó yẹ pé fúnra ọ̀rọ̀ Ọlọ́run ló sọ fún Ànábì, Ànábì wá gbé ohùn Ọlọ́run ọba wá lérí ahọ́n tiẹ̀ tí ń sọ fún wa pé ya ibadi, pé Ọlọ́run ní mo pè yín tẹ́ jẹ́ ẹrúsìn mi èèyàn.
Innakum
Mo pè yín ẹ̀yin ẹrúsìn mi Ọlọ́run.
Innakum tukhti'una bil-layli wan-nahar.
Ipe a máa hùwà ẹ̀ṣẹ̀ tọ̀sán tòru láfi máa ṣẹ̀ wọn Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ ńláńlá àtẹ̀ṣẹ̀ kéékèèké.
Wa ana aghfiru dhunuba jami'an.
Ẹlòmíràn máa wò yí pé sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ náà ló tóbi bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Allah.
Gbàtẹ́ dùbúlẹ̀ lánàá tẹ́ fẹ́ sùn, tẹ́ tún kù lérí ẹ̀rọ ayélujára, ìjẹ́ ṣàzgárì kẹ́ tó sùn.
La ilaha illallah.
Tí pọ̀tábù fi bọ́ lọ́wọ́ ẹlòmíì tó fi wá sùn lọ tó wá hanrun kò mọ ẹ̀yìn aago lẹ́lòmíì jí nígbà tí wọ́n ti pàṣàlátù khairu minan nawmi kọjá. Kódà ẹlòmíì tó rẹ́ ni jí kò dìde lọ́kìrun, àìdìde lọ́kìrun yẹn ó mọ̀ pé inú ẹ̀ṣẹ̀ ńláńlá ló wà.
Allah.
Ọmọ ìyá mi, nínú tí ń kó wa dí lọ́pọ̀lọpọ̀ àsìkò àti ìṣẹ́jú wákàtí tá ń lò láyé lẹ́ni, ẹ̀rọ ayélujára jẹ́ kan bẹ̀.
Allah.
Àfi ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó wá ní tukhti'una bil-layl, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá ń fòru dá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tí ṣé láyé ìgbà kan àwọn èèyàn á máa bẹ̀rù àti hùwà ẹ̀ṣẹ̀ lọ́sàn-án. Ẹ gbọ́sẹ́, àwọn èèyàn á máa sá àti hùwà ẹ̀ṣẹ̀ lọ́sàn-án, àmọ́ Ọlọ́run kì í ṣọba bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ bá ti lè bẹ̀rù Ọlọ́run tó yẹ pé òru nìkan lẹ fẹ́ máa bẹ̀rù Ọlọ́run, ẹ fẹ́ máa bẹ̀rù Ọlọ́run lọ́sàn-án mọ́, tajà tẹran ní hùwà ẹ̀ṣẹ̀ láàárọ̀ ọ̀tọ̀sán nìsín kò sáfì. Ọ̀nà tí kò wá wá ń gbà ṣẹ lọ́hùn ló yàtọ̀tọ̀ síra wọn, kíkó ó kì í sí eré ara rẹ̀. Ọ̀rọ̀ yìí ní sọ Ọlọ́run ti sọ kalẹ̀, àmọ́ bá wáyé òun la wá dáyé la wá báyìí. Ó ní tukhti'una bil-layl,
Bil-layli
láàmà wá ṣe Ọlọ́run lóru
wan-nahari Wa ana aghfiru dhunuba jami'an.
àtọ̀sán. Àmọ́ tóun ti bá tí ń ṣe òun Ọlọ́run náà, ó ní aghfiru zunuba jami'an, òun ń ṣàforí ẹrú òun yìí ṣọba àká, ọba àkẹ́, ọba àánú lòun Ọlọ́run.
Allah fastaghfiruni aghfir lakum.
Ọlọ́run ní fastaghfiruni, ká wá àforíjì wọ́dọ̀ wọn Ọlọ́run, òun ó ṣe àforíjì fún wa. Abẹ́ rí bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣàforíjì, òun ó ṣàforíjì fún wa.
Allah.
Ànábì wa Muhammad Nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ ìkànnú àwọn sàábí àgbà lọ́dọ̀ Ànábì, Anas bin Malik.
Sallallahu alayhi wa sallam. Qala Anas bin Malik sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam.
Ọlọ́run gbọ́ tí Anas bin Malik, Ọlọ́run bá yọ́nú sí àti gbogbo àwọn sahaba al-kiram. Ọlọ́run gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi Ànábì wa sọ báyìí lọ́jọ́ ọjọ́ kan fáwọn yìí pé
Yaqulu. Qala Allahu tabaraka wa ta'ala.
Ipe Ọlọ́run ọba yín sọ fún àwọn ọmọ èèyàn báyìí pé Ipe mo pèrè ọmọ Ànábì Ádámà.
Ya ibna Adama. Innaka ma da'awtani.
Innaka ma da'awtani, ipe ó máa tọrọ, ó máa pè mí Ọlọ́run lérí ohun tí ń jẹ́ ẹ̀dùn ọkàn fún ẹ láyé. Gbogbo wa náà á máa pe Ọlọ́run lérí ohun tí ń jẹ́ ẹ̀dùn ọkàn wa láyé.
Wa rajawtani.
Tásì máa ran kan ọ̀pọ̀lọpọ̀ kẹ́ ọ̀pọ̀lọpọ̀ oore, á máa ran kan ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní í ṣe yìí, Ọlọ́run ní í ṣe yìí, ọmọ tí ò gbọ́ràn, jíjẹ mímu, ọjà tí ń bẹ ńlẹ̀, mo fẹ́ lálàáfíà, mo fẹ́ lówó, kí n bẹ́ kí n máa bẹ́, kí gbogbo nǹkan máa bọ́ sí, á máa ran kan ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run torí kò sẹ́ni tó lè ṣe àfọlọ́run.
Ghafartu laka ala ma kana fika wala ubali.
Bó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kí ń tọ̀hún ó rí gbígbàdúrà tẹ́lẹ̀, Ọlọ́run ní ghafartu lak, ìgbà tó ti pè mí tó ti kọ́ràn gbèsè ayé ẹ̀ lé mi lọ́wọ́, mo ti yọ́nú sí ẹ, mo ti yọ́nú sí ẹ. Ma kana fika, ní gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ní ọrùn rẹ, wala ubali, ìtún ní wò ó mọ́.
Ya ibna Adam.
Ẹ̀dá ni ó mọ̀ sọ pé ó tán nù tòun, nǹkan náà sì kúnú ẹ̀.
Allah.
Ṣùgbọ́n Ọlọ́run ní bóun bá ní ó tán, ó tán náà ni. Nǹkan kan ò túkù lọ́dọ̀ òun Ọlọ́run ọba mọ́, tí ń já sí pé Ọlọ́run ti ṣí ojú ewé tuntun míì pẹ̀lú ẹrú ẹ̀. Ó wá kú bẹ́ẹ̀ dá ó ti ṣí ojú ewé tuntun pẹ̀lú Ọlọ́run. Nídìí eléyìí, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run tó wá ń tẹ̀síwájú, ó ní àpẹẹrẹ Wípé mo pè wọ́n ọmọ ànábì Adam.
Ádámà. Law balagot zunubuka anana samai.
Ipe bí ẹ̀ṣẹ̀ wa bá kún, ó bá kún ojú sánmà, la bá tọrọ àforíjì lọ́dọ̀ wọn Ọlọ́run. Jàmá,
Ghafartu laka wala ubali.
Ọlọ́run náà wọ́n ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa. Nídìí eléyìí, ẹ jẹ́ á gbìyànjú ká máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà.
Ya ibna Adam.
Ìgbà tó já sí pé tọ̀sán tòru la fi ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, a ní láti máa wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Nídìí eléyìí, ká gbìyànjú ká máa tọrọ dáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí bá ń bẹ ní ọrùn wa. Subhanallahi wa bihamdihi, Subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatullahi.
Adúpẹ́ fún Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, tí ọpẹ́ yẹ, ọba náà ni adúpẹ́ fún. Kọ́lọ́run ọba àlékẹ́ ọlá kó ṣe àlékún ọ̀nà ọmọ rẹ̀ fún wa.
Àmín.
Jama, Anas ibn Malik, sábẹ́ àgbà nínú sábẹ́ àgbà lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu Sábẹ́ yìí, Anas ibn Malik, ó ní lọ́jọ́ ọjọ́ kan òun gbọ́ tí ànábì sọ báyìí fún wọn yìí pé Ipe àpẹẹrẹ ọmọ ànábì Adam.
alayhi wa sallam. Yabna Adam. Innaka ma tad'i ma da'awtani.
Ó ti pè mí, ó tọrọ àforíjì àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀.
Wa rajawtani.
Ó sì wá sọ pé báyìí mo fẹ́, báyìí mo fẹ́ wọ Ọlọ́run.
Ghafartu laka ala ma kana fika.
Mo fẹ́ ìkẹ́ wọ Ọlọ́run, mo fẹ́ àánú wọ Ọlọ́run, mo fẹ́ rírí ṣe kí má mọ ìjákulẹ̀, kí wọ Ọlọ́run ọba tì mí lẹ́yìn, gbogbo rere tíyàn máa ń ṣe láyé kí n rí i ṣe. Ẹlòmíín náà fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tí ì rí ohun tí ń fẹ́. Nǹkan kan kọ́ ló fà ni ò tí ì rí i, bí ìbá ṣe yí pé ìwọ̀ ẹ̀ṣẹ̀ tí ń bẹ ní ọrùn ẹ̀ ni ń bẹ ọ̀pọ̀lọpọ̀ àkọ́kọ́ náà, gbogbo ẹ̀ṣẹ̀ látòkè délẹ̀ báyìí. Ẹlòmíín mọ báwo ní ti ṣe Ọlọ́run, ṣùgbọ́n mo fẹ́ ká mọ kinní kan yìí pé báyìí ó kí ẹ̀ṣẹ̀ tóbi tó lọ́rùn ọmọ ànábì Adam, tó bá wá àyè tó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, wàláhì Ọlọ́run ó foríjì ẹ̀.
Allah.
Ẹgbọ́n tọ́lọ́run kọ́kọ́ sọ nú ọ̀rọ̀ yìí, ó ní gọ̀fártò lak, ń forí ẹ̀ṣẹ̀ jì ẹ́, má kẹ́nà fíkà, àwọn ẹ̀ṣẹ̀ yẹn tí ń bẹ ní ọrùn rẹ̀
Wala ubali.
ń ṣàforíjì ẹ̀ fún ẹ, wala ubali, ń sì tún ní wo ẹ̀ṣẹ̀ náà mọ́. Ṣé mọ̀ pé èèyàn máa ń ṣe èèyàn gbà mí tó yẹ pé tí n bá lówó tán, ṣùgbọ́n tó bá yọ ọlọ́kankan báyìí, tí n bá rí rírí tí mo ti rí yẹn, ìmọ̀ràn ti pé níjẹta ó sọ̀rọ̀ báyìí sí mi, àbí lọ́dún tó kọjá ó ṣe pèlè àwọn bàbá wa kìíní kan kìíní, gbogbo àwọn kìíní yẹn tá a mú dání, òun náà já ó wà nínú tá a fi ní lọ síwájú.
Allah.
Ọlọ́run ò sì fẹ́ ká máa bẹ kí lọ síwájú ó má bẹ́ èèyàn. Tabala afẹ́ mọ rántí jẹ́ ta àná gbogbo ẹ̀, afẹ́ mọ wò pé kò dáa, kò mọ̀rọ̀ sọ, èèyàn bú ni. A lè nífẹ̀ẹ́ ara wa dénú débi kárí gbígbàdúrà.
Allah.
Ẹ wo àdúrà tán ní ká máa ṣe inú àwẹ̀ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ìwọ tó ń sọ fọlọ́run pé o nífẹ̀ẹ́ sí kó máa yọ́nú sí èèyàn, èyí ṣe tí ìwọ náà máa yọ́nú sọ́mọ làkejì tó ṣe ká ní pé ọ̀rọ̀ ẹlòmí, ọ̀rọ̀ àìmọye ọdún, ẹlòmí ò tún mọ sọ wípé ìyẹn 20 ọdún, ẹlòmí bá tún fẹ́, ó bá tún fẹ́ bàbàrà rẹ̀, yóò tó wá sọ wípé ìyẹn 200 ọdún ń bẹnu kùn tí ń hu eruku. Àdákùn torí Ọlọ́run, kí ló fẹ́ fi ṣe? Kí ni tó fẹ́ fi ṣe? Bọ́lọ́run bá wo ẹ̀ṣẹ̀ kan lásán nínú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣe Ọlọ́run, ìwọ débi tó dé.
Allah.
Ìjẹ́ ó lè ríran rí rẹ̀ débi pé ó mọ̀ mọ̀ yí pé ìyẹn 200 ọdún ó ń tún bẹnu kun tiẹ̀? Bọ́lọ́run bá fẹ́ mọ dáṣà pé ìyẹn 200 ọdún ń bẹnu kúlà lọ́dọ̀ òun Ọlọ́run tí ń hu eruku fún gbogbo ẹ̀dá yányán, ta ló wá kù tí ó rí ọ̀nà Ọlọ́run lórí ilẹ̀ ayé mọ́? Ta ni ó béèrè ìkẹ́ tọ́lọ́run ó ṣèkẹ́ fún? Ta ni ó tọrọ àánú tọ́lọ́run ó ṣàánú fún? A máa jìyà ẹ̀ṣẹ̀ látàyè fi lọ àlùkìyámà ni.
Allah.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ìkẹ́ni, nínú ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ ó ní sábàkọ̀tì rahmati gádọ̀bì, ó ṣíwájú ìbínú òun Ọlọ́run ìkẹ́ òun Ọlọ́run.
Allah.
Nínú àyà kan Ọlọ́run wá sọ wípé inna rahmati wasi'at kulla shay'in. Ọlọ́run sọ wípé ìkẹ́ òun Ọlọ́run ó gbáyè ju gbogbo nǹkan lọ.
Tí já sí pé àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìdẹ̀ra alátọ̀dọ̀ Ọlọ́run ó gbàyè jù bínú Ọlọ́run ọba lọ. Ọlọ́run sì sọ wípé wàlíláhìl masalul àlà, ọmọ ìyá mi mọ́ tẹ̀lé mi, ó ní wàlíláhìl masalul àlà, Ọlọ́run ní àpèjúwe eré ń bẹ fún àwọn èèyàn lára òun Ọlọ́run. Kí ló dé táwọn ò fẹ́ jọ Ọlọ́run?
Allah.
Ká mọ yọ́nú séèyàn, ká mọ lámojú kúrò fẹ́ẹ̀yàn, kí ló dé táwọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀? Tó ṣe ká ní pé ìyẹn ọdún ìyẹn ọdún, ká mọ sí àwọn páàsì, àwọn páàsì, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà tẹ́lòmí ò tí ì dọ́lọ́mọ, ọmọ òtún wá wáyé, ẹ mọ̀ jẹ́ kó yí ọmọ yìí pé ní àná báyìí àbúrò mi dára báyìí fún mi, ní àná báyìí ẹ̀gbọ́n mi dára báyìí fún mi. Kí ló ń sọ ilé yẹn fọmọ fún? Ojú wo ló fẹ́ kọ́mọ rẹ ó fi máa wo ẹ̀gbọ́n ẹ̀? Ojú wo ló fẹ́ kọ́mọ rẹ ó fi máa wo àbúrò rẹ? Ọlọ́run ò fẹ́ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ ó máa wáyé. Lọ́run fi sọ yìí pé bóun báwa náà bá tọrọ àforíjì lọ́dọ̀ òun Ọlọ́run, tá sì béèrè kẹta ń fẹ́, ta tọrọ àánú ta nídìí, Ọlọ́run ní gàfár, òun ó ṣàforíjì fún wa.
Ghafartu laka. Ala ma kana fika.
Alámọ́kẹ́nà fíkà ní ókè, alámọ́kẹ́nà fíkà, gbogbo ohun tí ń bẹ lọ́rùn ẹ̀,
Wala ubali.
òun ti parí ẹ̀, òun ò tún fẹ́ wàlá wùbáàlì, òun ò tún ní síjú wò mọ́.
Ya ibna Adama.
Ọlọ́run tó wá ń tẹ̀síwájú.
Law balagat zunubuka anana samai.
Ó ní làwọ̀ bálàgà ti zunubu kàánà ní sàmà, ó ní sánmà méjèèjì bó ti fẹ̀ tó ẹ̀, káwá fi gbogbo ẹ̀ fi hùwà ẹ̀ṣẹ̀ síwájú wọn Ọlọ́run.
Summa astaghfartani.
Jama, ibi tá a wà láàrí sánmà ẹ̀wọ̀n o.
Allah.
Ibi tá a wà láàrí sánmà ẹ̀wọ̀n o. Ọlọ́run wa ní láwọ̀ bálàgà ti zunubu kàánà ní sàmà, Ká fi gbogbo sánmà méjèèjì fi ṣe Ọlọ́run.
Anana samai.
Ẹgbọ́n tọ́lọ́run wí. Ìyẹn ni pé báyìí yóò kí ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́rùn ọmọ èèyàn bákàbákà.
Summa astaghfartani.
Summa astaghfartani, tó sì wá wá àforíjì wọ́dọ̀ wọn Ọlọ́run pé Ọlọ́run, mo ti dé, mo ti kọlu igi, mo ti ferí gbá lọ́tún, mo ti ferí gbá lọ́sì, tó wá wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, bó o bá yọ́nú sí mi lè rí yọ́nú wọ Ọlọ́run, ghafartu lak, Ọlọ́run náà òun ó ṣàforíjì fún.
Ghafartu laka. Wala ubali.
Wala ubali, òun ò sì tún ní síjú wo ẹ̀ṣẹ̀ ẹ̀ mọ́ pé ó ti ó ń ṣẹ̀ mí, ìwọ eléyìí ò nídìí kẹ́mi Ọlọ́run, èmi yìí ní foríjì wọ Ọlọ́run náà òun ò ní ṣe bẹ́ẹ̀.
Ya ibna Adama.
Ṣẹ́rí gbogbo ẹni tí bá ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ò bá yáàfi ẹ̀, kó ń tọ̀hún kó fura sí rẹ̀, a jẹ́ pé kò máa padà níbi ìwọ̀ ẹ̀ṣẹ̀. Bí bá ń tọrọ àforíjì ń tún padà síbẹ̀, ń bá ń tọrọ àforíjì ń tún padà síbẹ̀, Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run tún náà ń pe àwa tá a jẹ́ ọmọ èèyàn.
Innaka law ataitani bi qurabil ardi khataya summa lakitani la tushriku bi shay'a.
Ṣẹ́rí táàfin mọ ọlá tí ń bẹ fún ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ìtọrọ dáríjì ẹ̀ tá bá tọrọ ẹ̀ tọ́lọ́run bá ṣàforíjì fún wa, ìkẹ́ ló kàn o, àánú ló kàn o, oríire ló kàn o, ìyọ́nú ló kàn. Ẹ wá rí ẹ̀dá tọ́lọ́run bá yọ́nú sí jàmá, wàláhì yóò máa rí bá ti ṣe, yóò sì máa rọ́nà gbégbà.
Allah.
Yóò máa rí bá ti ṣe, yóò sì máa rọ́nà gbégbà. Ló fà nínú ọlá tí ń bẹ fún ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run tó sọ fún wa ní Al-Qur'ani yìí pé sábìkù ila magfiratin min rabbikum.
Rabbikum.
Pé ká máa ṣàpáǹtètè, ìyẹn ni pé àárọ̀ ni, ọ̀sán ni, alẹ́ ni, kò sásìkò náà yóò wọ àbá àfẹ́ máa lò láyé, ká gbìyànjú ká wà nínú ẹni tó máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo wa.
Wa jannatin arduha ka'ardi samai wal ardi.
Ká tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ léyìí tó ṣe ká ní pé bàbá rí ìgbádùn Ọlọ́run díẹ̀ nínú ayé tọ́lọ́run kọ mọ́ wa, èyí tọ̀run tàjúlé ọ̀run ó ju táyé lọ, a lè nípìn nínú tọ̀run. Tọ̀run yẹn Ọlọ́run wá ń ṣàpèjúwe ẹ̀ fún wa yìí pé ìgbádùn tí ń bẹ ń bẹ, àlìjánà yẹn lásán, pé àlìjánà tí yẹn kọ̀ọ̀kan fẹ́ wọ̀, ọyọ̀ kan yẹn ó ṣe
Ka'ardi samai wal ardi.
Ó ṣe déédéé sánmọ̀ àti ilẹ̀. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ pa sánmọ̀ àti ilẹ̀ pọ̀, bíi kíyàn ra sán mètre carré yóò mọ̀, àbí kó ra ètà kan kó wá ra sán ètà, yóò mọ̀ jọ nǹkan bàbàrà pé ha, sán ètà lọ́wọ́, sán ètà ní sí bóyá a bá pa àdúgbò méjì pọ̀ sí mẹ́ta, ó ti jẹ́ sán ètà níbẹ̀ nísìn. Mo fi ṣàpèjúwe ni àbẹ́ẹ̀rí nísìn, wọ́n mọ̀ pé ah, ilẹ̀ ló tóbi báyìí, ilẹ̀ ló ṣe gbá, ilẹ̀ ló ṣà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́kan. Ẹ wá rí tọ̀dọ̀ Ọlọ́run, ó wá ju sán ètà yẹn lọ.
Allah.
Tọ́lọ́run fẹ́ fi dá èèyàn lọ́lá lọ́jọ́ gbìndé alkiyama.
Uiddat lilladhina amanu billahi wa rusulihi.
Ọlọ́run wá palẹ́sì kalẹ̀ bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó ṣe ká ní pé
Amanu.
Wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n sì gbọ́ ọjọ́ kẹyìn, wọ́n sì gba ànábì gbọ́.
Rusulihi.
Wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n gba ànábì gbọ́, tọ́lọ́run sọ bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé tọ́lọ́run, wọ́n tẹ̀lé la ànábì fi lu ayé.
Allah.
Zalika fadlullahi yu'tihi man yasha.
Ọlọ́run ní fadlullahi yutihi man yasha, àánú Ọlọ́run ni tí máa ń ṣe fún ẹ̀ṣà nínú àwọn èèyàn. Talẹ̀ṣà nínú èèyàn? Òun lẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, tó sì lò gbésí ayé bọ́lọ́run ti fẹ́ lò gbésí ayé.
Wallahu zul fadlil azim.
Ọba tá a wí, ọba kàyàkàyà, ọba ńláńlá ni, ọba tó láàrẹ gbọ̀ngbọ̀n, ọba tó ní ọ̀pọ̀lọpọ̀ ọlá lọ́dọ̀, kò sì ní lọ́dọ̀ nítorí ẹranko àbí torí àwọn irúgbìn, torí àwọn èèyàn yìí náà ni. Kò sí ohun tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú tá à ń béèrè kọ́ lọ́lọ́run ó ṣe. Kágbà àgbàdájú bẹ́ẹ̀. Ó wà nínú tá à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣe lójú wa. Ń bẹ nínú tá à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run lóore tó ṣe ká ní pé àwọn ọmọ tá a bí lọ́lọ́run fẹ́ ṣe é fún, ṣùgbọ́n àwọn ọmọ tọrọ ìfẹ́rí ara wa ni pé mo fẹ́, mo fẹ́, mo fẹ́, ṣùgbọ́n àwọn ọmọ tá a bí lọ́lọ́run padà ṣe é fún. Àbẹ́ẹ̀rí yín sì ń bẹ nínú oore tó ṣe ká ní pé a tọrọ ẹ̀ ni, a tọrọ ẹ̀ ságbáyé ọmọ mùsùlùmí ni. Bó ti rí nù, Ọlọ́run yóò ṣe amọ̀nà wa.
Àmín.
Ká wá lọ síbi àwọn ọlá tí ń bẹ fún ìtọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní man lazima al-istighfar, ẹni bá gbá istighfar mú tí ń ṣe, tí ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Ó ní man lazima al-istighfar, tí ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ láàárọ̀ ẹ̀, ọ̀sán, alẹ́, kò ráyè ṣe láàárọ̀, ó gbìyànjú ó ṣe lọ́sàn, kò ráyè ṣe lọ́sàn, ó gbìyànjú ó ṣe ńrọ̀lẹ́, kò ráyè ṣe ńrọ̀lẹ́, ó gbìyànjú ó ṣe lálẹ́. Ànábì ní ja'ala Allahu lahu min kulli dikin makhraja.
Makhraja.
Gbogbo ohun tó bá fẹ́ jẹ́ pákáleke fóńtọ̀n yóò máa rọ́nà àbáyọ nípa ẹ̀.
Allah.
Ja'ala Allahu lahu min kulli dikin Ó ní gbogbo ohun tó bá fẹ́ jẹ́ ìnira fún, Ọlọ́run ó máa ṣèdẹ̀kùn fún lórí ẹ̀.
makhraja. Allah.
Ja'ala Allahu lahu min kulli dikin Ó ní gbogbo ẹgbọ́n dáná bíi, ó ní gbogbo ohun tó bá fẹ́ jẹ́ ìdààmú fún yóò máa rọ́nà lọ́la rẹ̀.
makhraja.
Bá máa ń kígbe pé wàhálà ń bẹ nínú kinní yìí, wàláhì yóò tẹrí bọ̀, yóò sì lọ àlùyọ nípa nǹkan náà.
Allah.
Ọlá nǹkan kan kọ́, istigifaru títí ń ṣe bọ̀ látẹ̀yìnwá ni.
Allah.
Kí yẹn gbìyànjú kó máa ṣe istigifaru, nǹkan ńlá ni o, wàláhì nǹkan ńlá ni. Òun là kọ́kọ́ ohun tí máa ń mú ìṣẹ̀mí, ń máa ń mú àwọn nǹkan kan rọrùn fẹ́ẹ̀yàn nínú ìṣẹ̀mí ayé, istigifaru. Òun ṣe dáadáa sóbì, ó ṣe dáadáa sóbì, istigifaru. Tòbí yẹn ọ̀tọ̀ tó wá lòun lọ́tọ̀ fún rẹ̀, bọ́lọ̀hún bá ní kíyàn mọ̀ kó sì máa ṣe sójú aago, wàláhì láàzim. Àmẹ́yàn kọ́ la bá lè ní, ṣùgbọ́n kíyàn gbìyànjú kó wá àyè yẹn kó máa ṣe istigifaru yẹn, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ wá rí gbólóhùn istigifaru tán ní ká ṣe yìí, kò le láti wí, kò sì lọ lérí ahọ́n láti wí. Gbogbo wa náà ni wọ́n fi sílé ìwé, ni wọ́n fi sílé kéwú. Bí kéwú bá wá le lánàá, wàláhì kéwú ti rọrùn láyé sí. Ọ̀gbọ́, bí kéwú bá le lánàá, kéwú ti rọrùn gba gbogbo ọ̀nà láyé ìsín. Kò wá sédè tí wọ́n fi lè kọ́ kéwú mọ́lẹ̀ ní àbẹ́ẹ̀rí, kò sí èdè náà. Ká gbìyànjú ká mọ ẹnu yí padà lórí àwọn gbólóhùn tá fi pe Ọlọ́run, tọ́lọ́run ó sì jẹ wá lórí pípé ẹ̀. Tá bá lọ nú Al-Qur'an, gbólóhùn tá fi ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ó pọ̀. Ẹ̀rí nínú Ali Imran, nígbà tí Ọlọ́run ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo tí ń sọ̀rọ̀ wọn bọ̀, ó wá débì kan, Ọlọ́run ní Gbogbo ìnira yòówù ìbá kàn wọ́n, àwa ṣe ìdẹ̀ra fún wọn.
Rabbana.
Ìdẹ̀ra náà pọ̀, ó kéré, wọn yìí kó yẹn kéré, wọ́n máa mọ̀ fún Ọlọ́run, wọ́n sì máa dúpẹ́ lórí ẹ̀, wọ́n tún máa wá bẹ Ọlọ́run ọba yìí pé
Rabbana ighfir lana dhunubana wa israfana fi amrina.
Wọ́n máa sọ fọ́lọ́run pé ighfir lana zunubana, Ọlọ́run ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ ọ̀run wa, àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́run wa, ṣàforíjì ẹ̀ fún wa.
Wa israfana fi amrina.
Àwọn àṣejù tá a ṣe àtàṣe ètò tá a ṣe tó yẹ pé bó ti ní àṣẹ nì báyìí làwa ti ṣe, tá a ṣe bó sójú ẹ̀, Ọlọ́run ṣàforíjì ẹ̀ fún wa.
Wa thabbit aqdamana.
Wá fẹsẹ̀ wa rinlẹ̀ ṣinṣin lórí ọ̀nà mọ̀ Ọlọ́run.
Wansurna alal qawmil kafirin.
Unsurna alal qawmil kafirin, wá ràn wá lọ́wọ́, gbé wa lékè àwọn tí àwọn afigbáborí ìwọ Ọlọ́run mọ́lẹ̀ tí wọ́n níjà lè máa ṣe tìwọ Ọlọ́run, Ọlọ́run gbé wa lékè wọn.
Rabbana innana amanna faghfir lana dhunubana wa qina adhaban nar.
Àwọn olùgbàgbọ́ òdodo bákan náà, wọ́n tún máa sọ fọ́lọ́run pé Rabbana innana amanna faghfir lana zunubana, pé ìwọ Ọlọ́run òní àgbẹ̀ ẹ̀ gbọ́, a sì ti gbẹ̀ ẹ́ gbọ́, faghfir lana zunubana, jẹ́ ṣàforíjì Àwọn ẹ̀ṣẹ̀ wa, ṣàforíjì ẹ̀ fún wa.
Waqina adhaban
Tí wọ́n bá sọ wípé faghfir lana zunubana, wípé wọ́n Ọlọ́run ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ wa fún wa, ẹni tí ń sọ̀rọ̀, bàbá tó bí, ìyá tó bí, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, ọmọ tó bí, àtàwọn alábàáṣe àti ohun tó yẹ ká lára ẹ̀, ó ti pa owó wọn pọ̀ síbẹ̀. Àwọn kan bẹ tó o bá forúkọ wọn sádùá, ò lè rí gbígbàdúrà. Ọmọ ìyá mi, mọ́jẹ̀ tẹ́. Ànábì ló ti dá aláṣà bẹ́ẹ̀ látàrí ìjọ tó ti pẹ́. Bí wọn náà bá fẹ́ rí gbígbàdúrà, bó bá ti ń tọrọ oríire fẹ́rẹ́ ara rẹ, mọ́ yọ bàbá tó bí ẹ kó, mọ́ yọ ìyá tó bí ẹ kó. Bí wọ́n bá ń bẹ láyé nìyẹn. Bí wọ́n bá sì sí mọ́, ó dá àdúrà tí wọ́n ṣe lọ́tọ̀ yìí pé Ọlọ́run foríjì wọn, kó sì foríjì wọn náà. Ó ní kọ́lọ́run ó foríjì àwọn tó ti lọ, ní bàbá níyà, ẹ̀gbọ́n ni, àbúrò ni, tó ti hù ẹ̀ṣẹ̀ nú ayé kó tó lọ bọ́ Ọlọ́run, tọrọ àforíjì fún, ó rọ náà lọ.
Allah.
Ló fa agbọ́njú ba bẹ́ẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá débì kan tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ní tí wọ́n kọ́kọ́ ṣe ṣáájú, àwọn tó fọ̀nà iṣẹ́ tí wọ́n ń ṣe mọ̀ wọ́n, àwọn tó fọ̀nà iṣẹ́ yẹn mọ̀ wọ́n, àwọn ni wọ́n kọ́kọ́ tọrọ fún náà.
Allah.
Abẹ́ẹ̀rí ni wọ́n kọ́kọ́ tọrọ fún wọn bẹ́ẹ̀ kan tó máa wọnú ọ̀rọ̀ lọ. Làfọ́ onímọ̀ kọ́mọ̀ al-Hariri fi sọ wípé má qaddama al-mahbubu àìkọ́nà bin nujuhi.
Allah.
Abẹ́ẹ̀rí nídìí eléyìí, àdúrà tí wọ́n ń ṣe ń bí àwọn mùmí ní òdodo wípé Rabbana faghfir lana, wọ́n ń tọrọ fún àwọn òbí wọn tí wọ́n ti lọ, àtàwọn náà tọ́lọ́hun ṣẹ́kù lẹ́yìn àwọn òbí wọn, àtàwọn tó fọ̀nà rere tó fọ̀nà ìmọ̀ wọn.
Waqina adhaban nar.
Kọ́lọ́hun sì yà wọ́n yan, kọ́lọ́hun yà wọ́n ya ìyà iná. Anábì Nuhu alayhi salam, gbogbo àwọn anábì Ọlọ́run ni wọ́n ní bọ́n ti sáde Ọlọ́run, sáde Ọlọ́run, sáde, wọ́n ní bọ́n ti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Anábì Nuhu sọ fọ́lọ́run pé Rabbi gfirli, ipò wọ Ọlọ́run ṣàforíjì fún mi àtàwọn òbí mi méjèèjì
Ighfirli waliwalidayya waliman dakhala baytiya mu'minan
àti gbogbo ẹni tó yẹ pé ó jẹ́ pé ọwọ́ Ọlọ́run lórí pípè tá ń pè wọ́n síbi pé ẹ̀ṣọ́ Ọlọ́run ọba láṣọ, tí wọ́n á tara ìjẹ́pè ìpè òun ànábì Nuhu, tí wọ́n tara ẹ̀dí mùmí ní òdodo lọ́kùnrin wọn àbí lóbìnrin.
Wala tazidi zalimina illa tabara.
Wala tazidi zalimina illa tabara. Gbogbo àwọn tó yẹ pé àfigbáborí ìwọ Ọlọ́run ọba mọ́lẹ̀ ni wọ́n tí wọ́n nìkan ṣe, Ọlọ́run òfò kó máa jẹ́ tiwọn. Ẹ wá rí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nínú gbólóhùn tí ànábì fi mọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Jàmá, bàbá fẹ́ bẹ Ọlọ́run, nínú àwọn àkọlé ọ̀rọ̀ tí ó padà mọ́ wá, kárawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run, ó ní ẹ̀kọ́, ó ní bá ti dojú ọ̀rọ̀ ọkọ̀ Ọlọ́run. Ṣé mọ̀ wípé ọmọ wọn ní ọmọ tá bá gba àkàrà lọ́dọ̀ ẹ̀, akọ̀ gbé òṣò fún náà. Òmínà tó bá sì bu ta bá rí pé eléyà àlè gbóṣò fún, àfi ká fi oríkì ìdílé bàbá ẹ̀ fi kì í ká lè rí tọwọ́ ẹ̀gbà. Ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni wọ́n fi máa pe Ọlọ́run.
Allah.
Wọ́n pe àdúrà kan ní Sayyidul Istighfar, ìpè gbólóhùn tí a fi ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tó yẹ pé gbólóhùn kan ò bá mọ́ nínú gbogbo gbólóhùn yòókù tá a lè fi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí yàn bá wí gbólóhùn yìí láàárọ̀, kílẹ̀ ò tó mọ́ ẹ̀, kílẹ̀ ò tó ṣú, yóò bá àforíjì Ọlọ́run ọba pàdé.
Allah.
Bẹ́ẹ̀ náà ni bí yàn bá wí lálẹ́ kó tó sùn, kílẹ̀ ò tó mọ́, yóò rí àforíjì Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣe Ọlọ́run nínú journée yẹn. Ànábì wa Muhammad Ńgbà tí Aisha wa bí pé bàbá tẹ̀ fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí la máa wí?
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa sọ wípé Sayyidul Istighfar òun ni kò fi máa sáde Ọlọ́run. Ànábì wa ń sọ báyìí fún yín, wọ́n ń béèrè pé báwo ni Sayyidul Istighfar yẹn, ìyẹn gbólóhùn tá a fi tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ò sí gbólóhùn kan tó bá a mọ́ yìí. Ó ní Allahumma anta rabbi, ìwọ Ọlọ́run, ìwọ lọ́ba lánàá, ìwọ lọ́ba lẹ́nìí, ìwọ lọ́ba tó rí kan kù, ìwọ lọ́ba mi.
Wa ana abduka.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹrú sìn wọn Ọlọ́run ọba mo jẹ́.
La ilaha illa anta khalaqtani.
Kò sí ọba kan máa fi wọ Ọlọ́run, khalaqtani, ìwọ lọ́ba tó ṣe ẹ̀dá mi.
Wa ana abduka.
Èmi tó sì ṣẹ̀dá yìí, ǹjẹ́ nǹkan kan bí ìbá yìí ṣe ẹrúsìn ìkànnù àwọn ẹrúsìn wọ Ọlọ́run ọba lásánlàsàn tí ò lè dá nǹkan kan ṣe fún rẹ̀ nínú ayé ni mo jẹ́.
Allah asbatu ala ahdika.
Asbahtu ala ahdika, ilẹ̀ ti mọ́ bá mi lẹ́nìí lórí àdéhùn tí mo ti ní pẹ̀lú wọ Ọlọ́run pé bílẹ̀ bá ń ṣú, bílẹ̀ bá mọ́, ìní máa ṣe nǹkan kan ju kí wọ́n sìn wọ Ọlọ́run ọba lọ.
Wa wa'adika.
Mo sì wà lórí àdéhùn àti mo sì wà níbi kí n máa ṣíkà àdéhùn fún wọ Ọlọ́run.
Thabitan wa mustamiran.
A'udhu bika min sharri ma sana'tu. Mo ń sádi ìwọ Ọlọ́run níbi àwọn kùdìẹ̀kùdìẹ̀ tí ń tọwọ́ mi wá, èyí àwọn ẹ̀ṣẹ̀.
Abu'u laka bi ni'matika alayya.
Mo wá fẹnu lọlẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run níbi àwọn ẹ̀ṣẹ̀ ọrùn mi o.
Wa abu'u laka bi dhanbi.
Wa abu'u laka bi zambi. Mo sì ń wá, mo ń wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run níbi àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn mi.
Faghfir li.
Mo sì máa mọ̀ dájú pé kò sẹ́ni tó hu àwọn ìwà ẹ̀ṣẹ̀ yìí bí ìbá ṣe èmi náà tí mo ń sọ̀rọ̀.
Faghfir li.
Ìjẹ́ ìwọ Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Fa innahu la yaghfiru dhunuba illa anta.
Wọ́n ní wa innahu la yaghfiru dhunuba illa anta, kò sọ́ba tí ṣàforíjì ẹ̀ṣẹ̀ fẹ́ dàbí ìbá ṣe ìwọ Ọlọ́run. Eléyìí nísìn nínú àdúrà tó yẹ kó mọ mùsùlùmí ó mọ̀ ni. Ọ̀fọ̀ ń bẹ lérí ẹlòmíì, àṣejù wọ̀. Ọ̀rọ̀ bí ògèdè ń bẹ lérí ẹlòmíì, àṣejù wọ̀. Àwọn ọ̀sọ́kísọ ń bẹ lẹ́nu ẹlòmíì, àṣejù wọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ ká mú dání ni ká sọ gbogbo ránunrànun, ká sọ nù kò ní agbárí wa. Ó ṣe pàtàkì, ọlá sì ń bẹ fún. Ànábì ní bí wọn bá fi bẹ Ọlọ́run gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀, lálẹ́ kó tó sùn, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe láàárọ̀ tó tọwọ́ ẹ̀ wá láà, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe látàárọ̀ ṣúlẹ̀, wọ́n ṣàforíjì ẹ̀ fún. Bó sì jó òru nìyẹn fi ṣe Ọlọ́run lọ́wọ́ àwí lóru náà, kílẹ̀ tó mọ́ wọ́n ṣàforíjì fún. Ìmánì ni ẹja ní. Ẹ má jà wo gbólóhùn pé gbólóhùn yìí ti jù, ó ti gùn jù, àbí pé gbólóhùn yìí ó lọ́ lẹ́nu. Àwọn nǹkan míì ń bẹ tí ń kóyàn dín níwájú Ọlọ́run. Báwo ló ṣe jẹ́ téèyàn rọrùn láti pè lẹ́nu tó wá ṣe ká ní pé ohun tí ó mú ẹ̀rọ́jú rí Ọlọ́run ní lọ lẹ́nu wọ ànábì, lẹ́nu wọ ọmọ ànábì Adam? Ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó ṣe ká ní pé yóò rí bẹ́ẹ̀. Ẹ wá rí bíyàn bá jẹ́ni tí ń sin lọ́hùn, tí ń sin lọ́hùn, tí ń sin lọ́hùn, yóò padà kan adùn yìí ní ìgbàgbọ́ òdodo.
Allah.
Nínú adùn yìí ní ìgbàgbọ́ òdodo, ẹ̀mí èèyàn á máa tìyàn lọ síbi pé kí ni tún fi bẹ́ lọ́hùn tí fi rí ìyọ́nú Ọlọ́run. Òun ló wá ṣe Sayyidina Abubakar lọ́jọ́ ọjọ́ kan, ló wá sọ fún ànábì pé ah, òun ń bẹ lọ́hùn, òun ń bẹ lọ́hùn, ṣùgbọ́n kánábì ó tún fún òun ní nǹkan kan tóun ó tún fi máa bẹ Ọlọ́run, tí ó ṣokùnfà àti máa ṣàgbákò ìyọ́nú Ọlọ́run, tóun ò ní ní ibi tóun ó kù sí lọ́dọ̀ Ọlọ́run ọba rárá àti rárá. Ànábì wa Kódà ó tún là á fún ànábì pé kóun fi máa bẹ Ọlọ́run nínú ìrun bóun bá ń kí, ó bá ṣe ká ní pé òun fẹ́ parí ìrun kíkí, tóun ó fi máa bẹ Ọlọ́run nínú ìrun, tọ́lọ́run ó sì máa ṣàforíjì fún un.
Qala.
Ànábì wa sọ báyìí fún Abubakar yìí pé má sọ báyìí nínú ìrun náà pé Allahumma.
Allahumma inni zalamtu nafsi.
Ìgbà ìwọ Ọlọ́run,
kathira.
Ànábì sọ fún Abubakar pé má sọ fọ́lọ́run yìí pé ìwọ Abubakar, má sọ fọ́lọ́run yìí pé èmi Ìgbà èmi tí mo jẹ́ ẹrúsìn wọn Ọlọ́run tí mo ń jẹ́ Abubakar, èmi náà mò ń gba hàn Abubakar sọ fọ́lọ́run, àbí mò ń ti bí àdúrà yìí sọ fọ́lọ́run pé èmi ọmọ Amusa o.
Allahumma inni. Zalamtu nafsi.
Zalamtu nafsi, mo ti ṣàbòsí eré ara mi lọ́nà tó pọ̀.
Zulman kaseera.
Ní àwọn àbòsí tó yẹ pé àfà ó fẹ́ lè tó àpáta gangan.
Wala yaghfiru dhunuba illa anta.
Kò sí síbẹ̀yẹn ó ti máa ṣàbòsí eré ara rẹ̀ tí ò ní padà máa já sí ẹ̀ṣẹ̀ ní ọrùn ẹ̀. Jàmá, ká ṣe àbòsí, kéèyàn máa borí ara ẹ̀ sí, kó máa borí ara ẹ̀ sí, kó máa borí ara ẹ̀ sí. Nínú kéèyàn máa ṣàbòsí eré ara ẹ̀, òun ni kó ríran rí òdodo eré ara ẹ̀ kó má gbà, àbí kí wọ́n gbé àṣìṣe ẹ wá bẹ́ẹ̀ kó máa kọ́ ẹ̀ṣẹ̀ ní. Ọmọ ìyá mi, má jẹ́ tẹ́ orúkọ yóò wò bá máa jẹ́, ipò yóò wò bá máa wà, kò ní ohun tẹ́nìkan ò ní rí láyé. Tán bá sọ fún epo kù síbì kan, ṣàtúnṣe eré ara ẹ̀.
Allah.
Má wò pé ẹnu ẹnìkan ló gbà, ẹnu ẹnìkan ni ò gbà. Ṣàtúnṣe eré ara ẹ. Bó bá tẹ̀ fi ipò fi gba ara ẹ lẹ̀, lọ́tún àárín ẹ pọ̀lú Ọlọ́run lọ́tún ṣe. Abubakar bó ti ga tó tí wọ́n kó lógun Bádìrì Kúbúrá, tọ́lọ́run ní kí wọ́n fún wọn nírò pé wọ́n dẹni àlìjánà, àkọ́kọ́ wọn Abubakar yìí jẹ́ kan.
Allah.
Abubakar ní tí wọ́n sọ fún ànábì pé kó fi nǹkan kan mọ̀ òun nínú àwọn gbólóhùn tóun ó fi máa bẹ Ọlọ́run, tóun ó fi máa rí àlékún ìyọ́nú Ọlọ́run tí kò ní sí ẹ̀ṣẹ̀ lọ́rùn òun mọ́. Ta ni òwú kó máa bá ìyọ́nú Ọlọ́run pàdé ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò? Òun la Abubakar. Ọlọ́run wá sọ fún ànábì, wá sọ fún Abubakar pé kó máa sọ fún Ọlọ́run pé zolamtu nafsi zulman kẹ, mo ṣàbòsí eré ara mi léyìí tó pọ̀.
Wala yaghfiru dhunuba illa anta.
Wala yaghfiru zunuba illa anta. Kò sì sọ́ba tí ṣàforíjì ẹ̀dá, kò sọ́ba tí ṣàforíjì ẹ̀ṣẹ̀ fẹ́ dà bí ìbá ṣe wọ Ọlọ́run.
Faghfir li maghfiratan min indika.
Jẹ́wọ́ Ọlọ́run, faghfirli Mi tó pàwọ́ Ọlọ́run láṣẹ, mi sì tó jẹ ìwọ Ọlọ́run ọba nípa, mi sì tó mú ìwọ Ọlọ́run ọba gbọ̀ngbọ̀n, Ṣùgbọ́n mò ń rawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run ní pé faghfirli, Ọlọ́run ṣàforíjì fún mi ní magfiratan, ní àforíjì tó yẹ pé mi àwọn ẹ̀ṣẹ̀ yẹn ò tún ní símbẹ̀ mọ́.
Li maghfiratan min indika. Warhamni.
Kó wá sì kẹ́ mi.
Innaka antal ghafurur rahim.
Jàmá, ẹ jẹ́ á máa rorí sí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ká sì máa rorí síbi tọ́rọ̀ Ọlọ́run ọba ń parí sí.
Allah.
Ìgbà tá n ka àyà lẹ́ẹ̀kan, mo mọ̀ọ́mọ̀ tí n tún parí náà. Ìgbà tí wọ́n tó wá tọrọ àdúrà nísìn, àyà ta kà ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n sọ wípé innaka antal ghafurur rahim. Nígbà tí ànábì ó tó wá fi àdúrà fi mọ Abubakar nísìn, àdúrà gan tún lọ ń parí síbi pé
Innaka antal ghafurur rahim.
Wípé innaka antal ghafurur rahim, wípé wọ́n Ọlọ́run al-ghafuru ni ẹ́. Bẹ́ṣẹ̀ bá tóbi tó rí gbọ̀ngbọ̀ngbọ̀ngbà báyìí, tó tóbi bí àpáta, àbí ẹ̀ṣẹ̀ wa tó wá tóbi ju àpáta lọ, àbí ẹ̀ṣẹ̀ ìyẹn ṣe lọ́run títí ẹ̀ṣẹ̀ wa kún gbogbo ojú sánmà ló fi dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bọ́lọ́run náà ti sọ nínú àdìsí ta kà kọjá pé bíyàn bá fi gbogbo ojú sánmà yìí tó fi ṣe Ọlọ́run, Ọlọ́run ní bíyàn bá wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ náà, gàfúrù lòun, ẹ̀ṣẹ̀ tó gbọngbọ́n tó tóbi téèyàn gan ò mọ̀ bẹ́ṣẹ̀ yẹn ti tóbi sí, Ọlọ́run ní òun ó ṣàforíjì fún.
Rahimun.
Ó wá ní rọ̀hímù. Ọlọ́run náà ní jẹ́ gàfúrù, òun náà ní jẹ́ rọ̀hímù. Yorùbá ta ti fi ń tú rọ̀hímù látàyè ọjọ́ tó ti pẹ́ ní pé ọba àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run ó ṣe ìkẹ́ nínú ìkẹ́ tó gbogbo jù tó yẹ pé kò yá kọ́lọ́run ó tó ṣe fẹ́yàn, òun ni ó ṣe fẹ́ni tí ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Irú kẹ́yìn Ọlọ́run wá ṣe fún àwọn sọ̀hábà kiram. Wọ́n bá ìyọ́nú Ọlọ́run ọba kò láyé. Èmi ń báyé bọ̀ ní ìmọ̀ bí ìbáyọ̀nù Ọlọ́run kò láyé.
Allah.
Ẹlòmíín náà sì lè kú níwájú wa báyìí, a wà rí i pé a lágbájá Alájì Ọlọ́run fi kúrò Ọlọ́run. Ìjẹ́bọ́ Ọlọ́run ti fi kúrò Ọlọ́run yẹn, ẹnìkan ò lè fọwọ́ sọ̀yà pé ó kò láyé pẹ̀lú ìyọ́nú Ọlọ́run. Ẹni tó sì kó láyé pẹ̀lú ìyọ́nú Ọlọ́run kò pé kẹ́yìn òun má dàrú, kò pé kẹ́yìn òun má mì tó bá fẹ́ mì, kò sì pé kẹ́yìn ó tò lẹ́ẹ̀kan náà kán má gbọ́ wàhálà kan, kẹ́nìkan ó má tẹnìkan, ká má purọ́ fúnra wa, kó wá kó lọ tún àárín àti Ọlọ́run kó lọ tún ṣe. Gbogbo ohun tá a bá sì mọ̀ yí pé yóò dá wàhálà lẹ̀ nígbà tá a bá kó láyé, ká gbìyànjú ká ṣàtúnṣe ẹ̀ka tó lọ. Bàbá lágbára, bàbá lágbára àti ṣàtúnṣe ẹ̀ mọ́, ká fún àwọn tó lè ṣe, ká fún wọn lára pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ìdí torí kéèyàn lè rí ìsinmi níwájú Ọlọ́run. Mo yà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kálákèésí pé Ọlọ́run ní gàfúrù rahim, gàfúrù rahim, gàfúrù rahim, àforíjì ẹ̀ṣẹ̀, ìpẹ̀ṣẹ̀ rẹ̀ àtìkẹ́ méjèèjì ń tẹ̀léra wọn, tí ń já sí pé èèyàn lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kọ́lọ́run ó foríjì, ṣùgbọ́n bí ò bá ṣe ohun tí ó fi rí àánú Ọlọ́run kò ní rí. Já sí pé bá foríjì ò bá kájú ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, yóò rí ìdáríjì ẹ̀ṣẹ̀ kù sáàbọ̀ ni, kò ní rí rọ̀hímù. Rọ̀hímù yẹn, ìkẹyìn ò ní tẹ̀lé, ká sì rí ìkẹ́ òun ló fi ń dáa jù. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, ọ wá pọ̀ lọ bẹ́ẹ̀. Àbí kíyàn sọ gbólóhùn astaghfirullah al-azima allazi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Ànábì ní bí yàn bá sọ yẹn, kódà kó sákò lójú ogun, wọ́n ṣàforíjì fún. Ìyẹn ni pé kíyàn mọ̀ọ́mọ̀ kó borí ara ẹ̀ sí. Kò sógun nǹkan tí ó fẹ́ jà wá, ogun ìbọn, ogun ifà tí wọ́n ti fi tọ́jú ẹ̀sìn kalẹ̀ fáwa, eléyàn kan ò sí mọ́. Ṣùgbọ́n kò ṣàbòsí ẹbí, kò ṣàbòsí ará, kò ṣàbòsí ilé, kò ṣàbòsí ọ̀nà, kó wá lọ sábà Ọlọ́run nísì pé Ọlọ́run mo ti dàrú, má sábà ń tún ṣe. Ọlọ́run ó ṣàforíjì fún ẹ, ń tó sì fẹ́ kó tún ṣe yóò gba títún ṣe. Àbẹ́ẹ̀rí ìdáríjì ẹ̀ṣẹ̀ ó wá pín. Àwọn ìdáríjì ẹ̀ṣẹ̀ míì wà léyìí tó ṣe gá ní pé èèyàn kàn máa wí lẹ́nu lásán, bóyá ńgbà tí mo fẹ́ jòkó nísì láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo sọ astaghfirullah tí mo fi jókòó, àwọn ọ̀kan nìyẹn. Ṣùgbọ́n èyí tó dáa jù ní kéèyàn wáàyè kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó sì máa bọ́pá kó níbi àwọn ẹ̀ṣẹ̀. Al-maqrunu bit-tawba, èyí tó yẹ pé wọ́n so papọ̀ mọ́ ìbọ́pá bọ́sẹ̀ kó ń bi àwọn ẹ̀ṣẹ̀ tí máa ń bẹ ní ọrùn èèyàn. Òmíì sì wà tó yẹ ká ní pé èèyàn ó máa ṣe hudur, ẹ̀mí ẹ̀ yóò wà nù tí ń ṣe láti lè rí ìdáríjì. Òun ní a gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́ lójoojúmọ́. Èèyàn bẹ níbi ìrun tí a fẹ́ máa kí. Àwọn òmíì sì wà gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀ pé èèyàn kàn máa wí, èèyàn lè máa lọ lójú ọ̀nà kó rí nǹkan tí ò bá láka ìmú àbí nǹkan tí ò bójú mu, kó sọ astaghfirullah alazim. Eléyàn kọ́ ni ìdáríjì ẹ̀ṣẹ̀ gangan tí wọ́n fẹ́ wá fẹ́. Ọ̀kọ̀ọ̀kan lèyàn ó máa wáyé, ṣùgbọ́n èyí tí ó fi pẹ̀ṣẹ̀ rẹ́ lọ́rùn èèyàn, èèyàn ó wọ ààyè àti máa ṣe. Ọlọ́run yóò tì wá lẹ́yìn, yóò sì mú àránṣẹ́, yóò mú bá wa. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run, àwa la máa wá, ẹ̀yin la máa wá bá. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله